I want to see him come and stop me. And I'm sure he will never try.
Ajìjàgbara ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Ọmọyẹlé Sowore ni ó ti sọ di mímọ̀ wípé olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu ló dáa púpọ̀ púpọ̀ ju ẹni tí ń ṣe olóyè Sunday Ìgbòho lọ. Eléyìí ló sọ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, tí ó sì ṣe àpèjúwe Sunday Ìgbòho gẹ́gẹ́ bí ẹni tó pè ní nuisance, wípé kò lè dá òun dúró nígbàkigbà tí òun bá rí. Bákan náà ni ó sọ dímọ̀ pé ká ní Nnamdi Kanu ti gba ohun tí Sunday Ìgbòho gbà láti jẹ́ ẹni tí yóò máa polongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ṣeéṣe kí wọ́n ti fi Nnamdi Kanu náà sílẹ̀. Gẹ́gẹ́ bí Ọmọyẹlé Sowore ṣe ti sọ di mímọ̀ wípé irúfẹ́ ètò òṣèlú tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ti ṣẹ̀ wá ló dàbí ètò òṣèlú alámàlà, chop I chop. Òun ni Ọmọyẹlé Sowore fi ṣe àpèjúwe irúfẹ́ ètò òṣèlú tí wọ́n ṣe nípínlẹ̀ Ọ̀yọ́, tó sì sọ di mímọ̀ wípé Sunday Ìgbòho kò dáa tó ẹni tí ń ṣe Nnamdi Kanu, gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe Ọmọyẹlé Sowore ṣe ti sọ di mímọ̀ wípé òun kò mọ Sunday Ìgbòho dáadáa o, ṣùgbọ́n òun mọ̀ wípé kò lè dá òun lọ́wọ́ kọ́ níbikíbi tí àwọn bá ti ń pàdé. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section.
I will go to anywhere in Nigeria to campaign and I want to see him come and stop me. And I'm sure he will never try. So some of it is also psychological. They are just using them to scare you so that you won't stand up, because they know if Tinubu is truly supported by 33 governors, why is he afraid of?
Opposition.
Why is he afraid of rallies? I made a comparison. Nnamdi Kanu is in jail today because he's different from Sunday Igboho. If Nnamdi Kanu were to be Sunday Igboho, he would be campaigning for Tinubu in the southeast now. Because it's the same terms that they gave to Sunday Igboho that he accepted that Nnamdi Kanu has rejected over the last 10 years.